Gbèrin ayọ̀.
Ilé Ifẹ̀ ló ṣọdún lónìí, ọdún ọlọ́jọ́ o, ọdún Ifẹ̀ òye, àtọmọ nílé o, àtọmọ lóko, gbogbo wa o la ó ṣàmọ́dún o, àkàlàmàgbò èyí tọdún jẹ́ o.
Ọdún ọlọ́jọ́ ọdún yìí, ọ̀tún ọ̀tún ló máa máa wà, torí bó ṣe wà nígbà wáṣẹ̀ ni àwọn aláṣekù ló máa gbé wá. Lágbára Ọlọ́run Olódùmarè, wọ́n dẹ̀ máa gbé wá. N tó ń jẹ́ ọlọ́jọ́ gangan nìyẹn. Ìkankan kò papọ̀ rí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Òun ló ń jẹ́ ọ̀tún ọ̀tún ní ọjọ́ ń yọ, ọ̀tún ọ̀tún lóòrùn ń ràn. Yorùbá bọ̀ ní ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsá, ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ, a ó ṣẹ̀mí. Ọdún tiwa rèé o, kò ń ṣe ọdún tí àwọn olóyìnbó kó wá. Ní tí àwa ọmọ káàárọ̀ òjìrè gbàgbọ́ ni. Ọlọ́run Olódùmarè á dúró tì wá.
Gbogbo Ilé Ifẹ̀, a tún kú oríire o fọdún ọlọ́jọ́ èyí tó tún kò láyọ̀ ni. Ẹ jẹ́ kí gbogbo owó jọ dúpẹ́, kí gbogbo wa jọ dá músòmúsò. Kábíyèsí Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá the second, bàbá, mo kí yín pẹ́ kú oríire lọ́lẹ̀ Elédùmarè. Òkè òkè lẹ́yẹ̀ fọ̀hún, òkè òkè lẹ́mọ̀ lọ. Ilé Ifẹ̀ ò ní bàjẹ́, kò ní tú. Àsìkò yín á túbọ̀ mọ́ tù wá lọ́rùn ní dẹ̀gbẹ̀dẹ̀gbẹ̀.